Let's go there.
Ọlọ́run.
Again.
Jehovah.
Thank you. All is good all the time.
Iṣẹ́ Ọlọ́run yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Thank you.
Ọ̀rẹ́ bá mi fìyìn fún bàbá mi Jésù olùràpadà. Bàbá.
Kájọ fi yẹn.
Ẹ̀yin áńgẹ́lì rò ó, bọ́lá àtòkò fún orúkọ rẹ̀.
Thank you.
Let me hear you sing it now. Say Yahweh, I call you Yahweh.
I call you Yahweh.
You are miracle working God. I call you Yahweh. Louder.
Oh yeah. Miracle working God.
Mo ní Yahweh, òpó múlẹ́rọ̀ ayé tí mo fẹ̀yìn tì bàbá. You are miracle working bàbá. I call you Yahweh. Sing it.
I
Bí ọ̀gbọ́n.
Miracle working God. Ó ṣé bàbá. All is good.
All right. Ìyìn ògo yẹ ọ́ o, torí pé o ṣeun ńlá. Ìyìn ògo yẹ ọ́ toró fàyè mi dára rere.
Thank you, Jesus. Ẹ ṣé bàbá.
Torí ìmọ̀ràn ta lórí ayé mi, ìwọ ló sọdá sán. Ó gbọ́nà ẹ̀bùrú yọ sáwọn ọlọ́tẹ̀ lórí ayé mi.
Bẹ́ẹ̀ni, kò yé wọn.
Bàbá mi, eh, eh. Torí náà, bàbá kò ṣe é lórí ayé mi. Ah, bàbá mo wá dúpẹ́ lórí iṣẹ́ mi. Ọlọ́run, bàbá mi, mo wá dúpẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Thank you. Yóò dá fún ọ.
You are God from beginning to the end. There's no place for argument.
Bẹ́ẹ̀ni.
You are God all by yourself. Let me hear you sing it.
Láíláí.
Àní you are God láti bẹ̀rẹ̀ títí dópin.
From beginning to the end.
Kò má sóhun tí yóò lè ṣe Ọlọ́run. You are God all by yourself.
Always
Let me hear you sing it. Ó yá sọ pé olóore mi, dádì, olóore mi o, olóore mi, bàbá, aláàánú mi o, kí ni màá fi san fún ọ o, olóore mi, kí ni màá fi san fún ọ o, bàbá mi, aláàánú mi.
Ọba lórí ẹ̀. Yóò lè sán tán.
Louder.
Aláàánú mi
Bẹ́ẹ̀ni, ó síbẹ̀.
tó ń tọ́jú mi, ẹ̀yin lolóore mi bàbá tó ń pọ́n mi lé. Ah, kí ni màá fi san fún yín o, olóore mi?
Thank you.
Kí ni màá fi san fún yín o, dádì? Àfihàn àtọpẹ́ ó yàgò tìyẹ. Olóore láwùdà.
Àlè sọ́tàn. Ó lè rí jẹ. Rí mu. Àpò. Bàbá tó kì í síbẹ̀.
Sọ pé excellent Jehovah, wonderful Jehovah, there is no one greater than Jehovah, Lord divine. Yeah. Ìwọ lọlọ́run ìyanu tó ṣiṣẹ́ ìyanu, ògo rẹ kò má sẹ́ni tó lè bá ọ pín.
Láíláí.
Ọlọ́run ìyanu tó ń ṣiṣẹ́ ìyanu, ìwọ nìkan ló tọ́ sí láti gba ògo bàbá.
Excellent. Wonderful. Bàbá tó kì í síbẹ̀. Excellent God. Thank you.
Ìyanu lọ̀rọ̀ mi ń fẹ́, àánú láyé mi ń béèrè. Ìyanu lọ̀rọ̀ mi ń fẹ́, àánú láyé mi ń béèrè fún. Sọ pé
Bẹ́ẹ̀ni.
ìyanu ni Ọlọ́run bàbá Adébóyè, bàbá mi ti Rìdíìmù, Ọlọ́run ti Oyèdépò Winners, bàbá tó bẹ̀rẹ̀ kẹtẹ, Ọlọ́run bàbá Ọlábàyọ̀, Yahweh tó pọ̀ pọ̀. Ṣebí ẹ̀yin lẹ dábìrà láyé Esther Ajayi, màmá tó lọ́rùn gbà fún lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run bàbá Mustapha Adébáyọ̀, Ọlọ́run ìpè bàbá àbíyè, Ọlọ́run àwọn tí ò bá ìpè jẹ́, nítorí ìyanu lọ̀rọ̀ mi fẹ́ o. Ọlọ́run ẹyinjú ọba, Covenant of Shiloh, bàbá dá sọ̀rọ̀ ayé mi torí àánú tí ó gbé mi sí pele tó kàn ni mo fẹ́. Ọlọ́run bàbá mi o. Pastor John Olúwapèmí, prophet ní CAC Àgbàlá Ìyanu, Ọlọ́run tó fẹ́ Joshua igi ńlá, ìyanu ìyanu ló fẹ́ o. Ọlọ́run Pastor Bíọ́dún Fàgbóyèbó mi gbòsà, mo máa ní bàjẹ́. Mo ní ìyanu lọ̀rọ̀ mi fẹ́ o. Níyì Bright, ìyanu ní.